For the record, ma'am, orúkọ yẹn lẹ́kọ̀ọ́ for the record. Lórí ẹni ọmọ ipa ńlá tí Alájà kó lẹ́yìn ọmọ ẹ̀ tó ló bí ọdún kan tó dà lẹ́yìn, as a mother, kí ni ìmọ̀ràn fún àwọn òbí lórí àrí àwọn ọmọ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Mo ń béèrè lọ́wọ́ bíbá Pasuma lẹ́ẹ̀kan lẹ́yìn níwájú bẹ́ẹ̀, mo ní pé ṣé kò sunkún lẹ́ni? Ó lóun ò sunkún. Mo ní àtẹ́yìn, mo mọ̀ pé mommy's boy ni. Abiyamọ tòótọ́ ni ìyá yẹn. Abiyamọ tí wọ́n fi ń gbàdúrà fún abiyamọ òun ni ìyá yẹn. Èmi náà mo kọ́ a lot from her gẹ́gẹ́ bí abiyamọ, because wọ́n gbárùkù tí ọmọ ẹ̀ till the very last. That is why jẹ́ pé ìyí fi iyì àtẹ̀yẹ fi ìgbà tó kú tán yìí tí wọ́n fi kú wọn, even in death. Ìgbà tó kú, ìgbà ìrọ̀rùn, ìgbà àwẹ̀, ó jẹ́ pé onídìí mímọ́ ìyẹn.
Àwẹ̀ méjì, Lent àti
Bẹ́ẹ̀ni, Lent àti Ramadan. So Easter, around Easter time, ọ̀pọ̀ àmọ̀ pé èèyàn mímọ́ ni ìyá yẹn. Èmi náà mo dẹ̀ wá kọ́ àgbọ̀n wọn ṣe wá gbàdúrà kọ́lọ́ ń ràn mí lọ́wọ́ láti dúró ti àwọn ọmọ mi náà bí ìyá ṣe dúró ti Jíbọ́lá àtàwọn ọmọ tó kù. Mo dẹ̀ wá rọ àwọn ìyá náà wípé káwọn náà dúró ti ọmọ dáadáa dáadáa, káwọn náà lè jèrè ọmọ lọ́jọ́ ọ̀la. Bí wọ́n ṣe ń sọ pa tìyá yìí náà, kọ́ lè máa sọ pa ti àwọn abiyamọ náà pé àwọn náà ṣe.
So message to Pasuma, what's the message for Pasuma? Message.
Message that he has to be strong now, because mo mọ̀ pé kò easy. Ìyá tó pẹ́ anything tí pàṣẹ bá fẹ́ tó máa sọ pé mo fẹ́ lọ fi tó ya òun létí nísìnyí, Ọlọ́run á ràn án lọ́wọ́, òun Ọlọ́run ìwà pẹ̀lú àwọn spirit ìyá náà máa tọ̀ lẹ́yìn. Gbogbo tó bá ṣe kò ní jábọ́ láíláí, ọkọ̀ ẹ̀ máa balẹ̀, oníwájú náà dẹ̀ ní kẹ́yìn, ẹlẹ́yìn òní síwájú lágbára Ọlọ́run.
God bless you.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òrìṣà bí ìyá òsì, mo kàn máa fẹ́ kọ́ mú ọkàn lé nítorí àwọn ọdún ìyá tí wọ́n kọ sí ìyá wọn nígbà tó wà láyé, òun ló ń ṣokùnfà bí àwa yìí náà ta fi wá síbí. Ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tó bá kọrin ló máa fi ń kì ìyá ẹ̀ ni, ó máa ṣèké láti máa kì ìyá yẹn lọ. Ó wà láyé, kò sí láyé, ó jẹ́ ká mọ rírì ìyá lórí gbogbo wa ṣe wà níbà yìí.
Then for you as a mother, kí ni òbí gbọ́dọ̀ ṣe láti lè fi support ọmọ láti rí bó ṣe rí?
Ha, gbogbo ọ̀nà tí ìyá bá mọ̀ láti ran ọmọ ẹ̀ lọ́wọ́ láti fi ẹni gíga, tọmọ ẹ bá lè ti wá dókè gangan níṣẹ́ wà, torí àdúrà gbọ́dọ̀ kò sí pé òkè ọkọ.
Bẹ́ẹ̀ni, Alájà Mistura Àmọ̀kẹ́ Àdé, aya Àṣàfà ọmọ Adéròmù, òun lẹ̀ ń wò báyìí. Alájà Sàmàlẹ́ta, kí lẹ ní láti sọ fún Wàsíù Àlàbí Pasuma Alájì?
Nípa la máa sọ f'Aláàjì ju pé a máa ṣàdúrà fún wọn. Ọlọ́run dúró tì wọ́n, kọ́lọ́run má padà lẹ́yìn wọn. Lẹ́yìn ikú ìyàwó, kọ́lọ́run má ṣe ní sẹ́lẹ̀ sẹ́lẹ̀. Wọ́n máa lékún ni, wọ́n máa pẹ́ sí ọlọ́lá
Wàlá kúwàtà ìlà ìlà. Ẹ ṣé.
Nínú àwọn olóyè ẹgbẹ́ Pasuma Worldwide ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà dìbẹ̀ mú Ọlọ́run tó yẹ sọ nípa Aláàjì sálájú ànára bẹ́ẹ̀. Wọ́n kàn jẹ́ pé Ọlọ́run sọ pé òun ní dá ànábì mọ́. Pé Ọlọ́run sọ pé òun ní dá ànábì mọ́, ànábì ní Pasuma. Àwọn tí ò sọ Pasuma.
Ẹni tí Ọlọ́run bá ti ṣoore fún ní ọdún yìí tó gbé Olúwa tóbi.
Àwọn tó bá fẹ́ràn Pasuma,
Ẹni tí Ọlọ́run bá ṣoore fún ní Ọlọ́run
Ọlọ́run fún wọn ní ìwà ìrẹ̀lẹ̀.
Tẹ̀bí.
Wọ́n lawọ́,
Ẹ bá mi wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ mọ̀ ọ́ pé Ọlọ́run ṣoore.
lásìkò tí wọ́n bá wà. Ìyẹn ó jẹ́ kí gbogbo èèyàn fẹ́ràn wọn dáadáa, èèyàn dẹ̀ máa rí pé nítorí pé wọ́n fẹ́ràn ìyá wọn, Ọlọ́run fẹ́ràn wọn. Kí ló sọ nípa ìyá wọn, àyà tó kúrà? Màmá Pasuma wọn kú wá náà. Wọ́n fi ẹ̀sìn kọ́ Aláàjì Wasiu Alabi Pasuma. Wọ́n fi ìwà kọ́ wọn. Wọ́n á jáde níbẹ̀ ni pé kì í ṣe gbogbo wà lẹ́kọ̀ọ́ ló máa rántí oríkì ìlú. Wọ́n tó wá sọ oríkì wọn fún Pasuma. Kí wọ́n lọ gbọ́ lórí ẹ̀kọ́ tí Aláàjì àti Sàdá rẹ̀ wá sí wọ́n pè ní my parents. Aláàjì kì í àwọn bẹ̀ dáadáa. So kì í ṣe gbogbo èèyàn ló lè kí ìyá rẹ̀, ẹlòmíì ò oríkì ilé ká tó wá sọ oríkì ilé ìyá rẹ̀. So màmá kọ́ wọn dáadáa.
Ẹ ṣé.
Ìyàwó ẹ̀kọ́.
Ó jàre, mi ò máa di láì pé mi kọ́ ni ìyá Pàṣọ o. Lóòótọ́ ìyá Pàṣọ ni mí, àmọ́ mo fẹ́ kó di ẹ̀yìn 40 ọjọ́ kí n tó pera mi ìyá Pàṣọ padà. Mo fẹ́ kókù ti wọlé dáadáa. Kò wá sí nǹkan tí Àdíjà ń ṣe fún Pàṣọ lẹ́mìí kínní yìí ò lè ṣe. Ẹ jẹ́ kí Pàṣọ máa mọ̀ pé màmá kú, màmá kú ni ìyá Obama. Mo wà lẹ́yìn Pàṣọ wípé bó ṣe wà nìyẹn pátápátá. Tó bá ṣeré lọ, tó lọ tó bọ̀, á lọ gbé orílẹ̀ ọmú Àdíjà. Ṣe bọ́yà ní bẹ ọ̀hún ní bẹ láyà mi. Ẹ wò Tẹ́ni Ọlábẹ́lò, ìyá Obama, ìyá Tinubu, ìyá gómìnà ìpínlẹ̀ Èkó, bó ṣe wà nìyẹn.